من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Nítorí bíjòkó lẹ̀ ṣe rí.
أدام الله حياته.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الله الأمين وعلى آله وأصحابه أجمعين.
صلى الله عليه وسلم.
Mo kí gbogbo àwọn káńsù ìmáàmù àgbà l'Ógbómọ̀ṣọ́ tá a jọ wá. Ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n wà ń ta tí wọ́n rí bí wọ inú ilé. Ọlọ́mọṣẹ́ jẹ́ kí á rí pẹ́.
Àmín.
Wẹ̀yìn èèyàn ńláńlá tí barista ti ṣe àfihàn yín, mo kí yín, ká má bínú torí àsìkò. Mo kí Professor Ọwọ́adé, mo kí yín púpọ̀. Ohun tí mo mọ̀ ni pé ẹ wá kí bàbá ìmáàmù ni, ẹ sì fẹ́ ṣàdúrà fún wọn. Wọ́n kàn pọ́n wa lé ni wọ́n fi ní ká ṣàdúrà tí wá ṣáájú yín. So mo mọ rírì àpọ́nlé tẹ́yìn náà ṣe fún wa, torí pé wọ́n pé wọ́n ó ti sọ fún yín kí wọ́n tó gbé gbogbo fún wa. Ọlọ́run kó má ṣe àṣàlékún àpọ́nlé tí yín náà.
Àmín.
Mo kí bàbá wa ọlọ́lá wa ọba ìlú Ìlọrin.
شيخ والله يعصمك من الناس، لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العظيم.
Ká tó débi àti dọ́dọ̀ wọn, torí pé a gbọ́dọ̀ wọnú ìlú ká mọ́ kí ó ń lù.
حياكم الله.
Nígbà tá a dọ́dọ̀ wọn táwọn sílẹ̀kùn fún wa tán la mọ̀ pé kò síbi tá a lè wọ̀ mọ́ ńlọrin. Báyìí pé gbà tá a débẹ̀ ní ọlọ́lá ọba lúran wá sọ pé ara ẹ má jẹ́ ó wọlé o, a padà Ògbómọ̀ṣọ́ ni. Ṣùgbọ́n gbà wọ́n ti ṣí géètì fún wa tá a ti wọlé, àwọlé nìkan a tún jókòó, àjókòó nìkan a tún sọ̀rọ̀, a sọ̀rọ̀ nìkan wọ́n tún bọ̀ á lọ́wọ́, àwọn náà ṣàdúrà fún wa. Wọ́n àṣìyẹn nìkan wọ́n tún kó rẹsì sínú ọkọ̀ wa pé a máa kó lọlé. Ṣé àwọn pé bàbá ọlọ́lá wọ́n ti gbà wá lálejò tán yányán. Ní tó jẹ́ àṣẹ bẹ́ẹ̀ ni pé inú ẹ̀kọ́ tá a kọ́ ni pé la tadkhulu buyutan ghayra buyutikum hatta tasta'nisu wa tusallimu ala ahliha. Torí bẹ́ẹ̀, a tún fi àsìkò yìí dúpẹ́ lọ́dọ̀ bàbá wa ọlọ́lá bàbá ìlú Ìlọrin tí wọ́n gbà wá lálejò. Gúngùn ẹ̀mí, àlàáfíà, àtúbọ̀tán dáadáa, Ọlọ́run bá wa jogún ẹ̀ fún.
Àmín.
Lẹ́yìn náà, bàbá wa Mufti Diyar, bàbá wa Fadilatu Sheikh Sulaiman Farouk Oníkíjìpá, a kí àwọn náà púpọ̀ pẹ̀lú ṣíṣe wá lọ́mọ tí wọ́n ṣe wá lọ́mọ. Torígbà dọ́dọ̀ wọn, àwọn náà ní, "Ah, ọ̀dọ̀ mi kọ́ ló yẹ wá, ọ̀dọ̀ bàbá wọn bá lù lọ́run ló yẹ lọ." Ńgbẹ̀ tí wá dé bí un, bàbá ti wá kú òǹbí, àfi ká lọ ọ̀dọ̀ wọn, torí pé ìlú lẹ́yìn bí wọ́n ti wí náà nù, ìlú ló sì tó àlejò ìlú gbà. So bàbá wa Mufti, Ọlọ́run bá wa dúró tì wọ́n.
Àmín.
Nígbà mí àlàáfíà, Ọlọ́run bá jogún ẹ̀ fún.
Àmín.
Lẹ́yìn náà, kí n tó kí bàbá wa Imam, ẹ má bínú pé ibi tí mò ń yà lójú ọ̀nà pọ̀ díẹ̀. Kí n tó kí bàbá wa Imam, mo kí bàbá wa Málàmí Òbándómà. Bàbá wa Fadilatu Sheikh Salman Ṣọlágbẹ̀rú. Mo kí wọn púpọ̀, mo sì kí wọn kú oríire, mo kí wọn kú àṣeyọrí, mo kí wọn kú wàhálà àná tọ́lọ́run san wọ́n lẹ́san lónìí. Ọlọ́run má pa ẹ̀san náà rẹ̀ láíláí.
Àmín.
Wala la ilaha illallah. Bàbá wa Imam, wíwá wa látògbómọ̀ṣọ́ láti wá kí àwọn tó ṣokùnfà ẹ̀ pọ̀, torí pé gbogbo ẹni tọ́lọ́run bá ní kí nǹkan yé, á mọ̀ dáadáa pé àwọn àjọṣepọ̀ kan ń bẹ tó ti pẹ́ tó wà láàárín Ògbómọ̀ṣọ́ àti Ìlọrin, tí nǹkan kan ò sì ya àjọṣepọ̀ yẹn lánàá. A tún wá gbọ́dọ̀ so papọ̀ dáadáa lónìí nítorí ká lè máa fi múra ọ̀la kalẹ̀. Mo wí kinní kan níwájú bàbá wa ọba Ìlọrin nígbà tá a wà lọ́dọ̀ wọn. Bàbá wa Álímì, bàbá Ṣéwà Álímì, yẹ mọ̀ pé bàbá Mufti náà mẹ́nu lé nígbà tá a wà lọ́dọ̀ wọn. Nígbà tí Ṣé Álímì kúrò ní Ìsẹ́yìn, Ògbómọ̀ṣọ́ wọ́n dé sí. Wọ́n kúrò l'Ógbómọ̀ṣọ́ ni wọ́n wá lọrin tí wọ́n jókòó bí. Ẹ mọ̀ pé àjọṣepọ̀ kan nìyẹn. Ẹ wá wo nǹkan nínú táwọn bàbá wa sọ fún wa ni pé Ìgbà tí Sheikh Alimi dÓgbómọ̀ṣọ́, ibi tí wọ́n dé sí, tí wọ́n fi ṣe ibùjókòó ńjọ́ náà lọ́hùn, tí wọ́n ti máa ṣàdúà, tí wọ́n ti ń ṣàlùwàlá, tí wọ́n ti ń yan náfìlà, tí wọ́n ti ń ṣe gbogbo ìbáàdà wọn tí wọ́n ń ṣe lÓgbómọ̀ṣọ́, ibẹ̀ náà níbi tọ́lọ́run sọ di mọ́sálásí ńlá Ògbómọ̀ṣọ́ lónìí. Níjọ́ náà lọ́hùn sí nígbà tí wọ́n wà ń bẹ̀, nìkan kan ronú pé bí ó jẹ́ mọ́sálásí, torí pé ọba tí ń bẹ lórí oyè ńgbà náà tó yẹ bàbá wa Ṣọ̀ún tó yè jẹ Àkànní ní ń bẹ lórí ńgbà náà. That was bí 1779 sí 1825. Mọ́sálásí ńlá Ògbómọ̀ṣọ́ yẹn sì ní 1944 ni wọ́n bẹ̀rẹ̀ sí kọ́. Ẹ wo ìgbà yẹn sí ìgbà yẹn. So ó túmọ̀ sí pé ọba àlékè ọlá ló sí Alímì láti gbàdúrà wa láàyè yẹn l'Ógbómọ̀ṣọ́, torí pé ibi tán ti kírun gbà náà làwa náà ti ń kírun lónìí ní. Ṣe hàn pé àjọṣepọ̀ kan tó tóbi pọ̀ nìyẹn látànà kó tó dòní. Àwa gbọ́dọ̀ jẹ́ kí àjọṣepọ̀ yẹn kó bàjẹ́. Ẹ wo àwọn bàbá tiwa tí wọ́n ṣe àwálẹ̀ gangan ní Ayílára l'Ógbómọ̀ṣọ́, bàbá wa Usman Ayílára, Ìkòyí ilé làwa. Ìkòyí ilé wọ́n ti kú ò nígbà tán kó ń Ìkòyí ilé, Ìlọrin wọ́n wá. Ìlọrin ni wọ́n wá. Ilé wa ń lọrin nílé Alágbàlá nítòsí Àgbàjì mẹ́un, ilé wa nìyẹn. Àwa tá ń jẹ́ Ayílára náà là ń jẹ́ Alágbàlá ńlọrin. Now, àjọṣepọ̀ kan nìyẹn. Nígbàtí bàbá wọn Usman Ayílára tún kúrò ní Ìlọrin ni wọ́n jókòó l'Ógbómọ̀ṣọ́, tá ń jẹ́ Ayílára l'Ógbómọ̀ṣọ́. Kódà ńgbà tá a fẹ́ jẹ ìmáàmù tèmi wà lórí ẹ̀ yìí, ìkànnú àwọn ẹ̀gbọ́n wa nílé Alágbàlá ńlọrin bí wá, à ń pè wọ́n ní Usman, àjọ dú oyè yìí ni, àti Ìlọrin làwọn sì ti wá. Lẹ́fì mọ̀ pé ọ̀kan náà jọ ní á. Now, ẹ wo àwọn àjọṣepọ̀ ńláńlá yẹn ti pẹ́, àwa ti sí ọ̀wá gbọ́dọ̀ jẹ́ ó bàjẹ́. Bàbá wa ìmáàmù àgbà Ìlọrin tàná, wọ́n dẹ̀ ṣe dáadáa pọ̀ pẹ̀lú àjọṣepọ̀ yẹn gan. Ọlọ́run kó má ṣe bá wa kẹ́ wọn.
Àmín.
Wọ́n wá Ògbómọ̀ṣọ́ ńjọ́ kan nígbàtí bàbá wa Malam AK Bello tí wọ́n jáde láyé. Wọ́n wá wá síbi jànáza wọn. A ti kírun tán kí bàbá tó dé. Bàbá ó wá sọ̀kalẹ̀ nú ọkọ̀, wọ́n láìgbà táwọn bá rí ìmáàmù Ògbómọ̀ṣọ́, wọ́n wà nú ọkọ̀, wọ́n jókòó. Àfìgbà tí mo wá bá wọn di ọkọ̀, nígbà tí mo débẹ̀ ni bàbá tó bọ́ọ̀lẹ̀. Wọ́n wá ní kí n má wọn lọ ibi sàárè Malam. Àwa jọ lọ ọbẹ̀, wọ́n ṣàdúà, wọ́n ṣe gbọ́ ẹ̀. Nígbà wọ́n ṣàdúà tán, wọ́n lọ nú ilé kankan lọ kí ẹnì kankan, wọ́n bẹ́ nìkankan wí nǹkankan. Nígbà wọ́n ti rí màmú, wọ́n kàn mú mi lọ́wọ́ báyìí náà ni. A sì jọ débẹ̀, a jọ kó ń bẹ̀, wọ́n padà nú ọkọ̀, wọ́n sì padà sí Ìlọrin. Lára àjọṣepọ̀ tó dáa tó wà nìyẹn pẹ̀lú bàbá wa tàná. Ọlọ́run kó má ṣe bá wa kẹ́ wọn. Kódà nígbà tá a jẹ Mufasiru tí ó jáde láyé l'Ógbómọ̀ṣọ́, bàbá wa tí Mufasiru tàná tí wọ́n jáde láyé, bàbá wa ìmáàmù Ìlọrin tàná, wọ́n rán ni sí mi wípé ọmọ àwọn kan o, òun náà wà nú àwọn tí ń du oyè yẹn o.
Àmín.
Wọn ò wí jù bẹ́ẹ̀ lọ, wọn ò ní fi jẹ́, wọn ò ní mọ́ fi jẹ́. Ó dá, kí ni ìtumọ̀ ẹ̀? Ó dá, kí ni ìtumọ̀ rẹ̀? Tó àwa fi jẹ́ ńjọ́ tá ń inaugurate ẹ̀ ní mọ́sálásí, bàbá wa ìmáàmù Ìlọrin tàná, wọ́n wá rán àwọn èèkàn ńláńlá ńlọrin méjì ni wọ́n rán wá. Wọ́n rán bàbá wa Ajánásí àgbà, Ajánásí àgbà Ìlọrin, wọ́n rán wọn wá ń jọ́ náà lọ́hùn. Tí kìí ṣe ìmáàmù Gàmbàrí kọ́ nìkejì ni? Wọ́n ṣàjẹ́ méjì tí wọ́n wá ń jọ́ náà tán wá ṣojú bàbá wa ìmáàmù Ìlọrin níbi tá a ti inaugurate Mufasiru tànà. So àwọn àjọṣepọ̀ tó dáa nìyẹn. Kò wá síbi tí bàbá lè ti rí mi bí mo ti kéré tó yìí náà, Ìmáàmù Ògbómọ̀ṣọ́ máa bọ̀, Ìmáàmù Ògbómọ̀ṣọ́ máa bọ̀, Ìmáàmù Ògbómọ̀ṣọ́ máa. A pàdé ńlọrin láìmọye ìgbà, a tún pàdé láwọn ìlú míì náà tí ń ṣe lọrin, tí bàbá sì ń ṣe dáadáa pẹ̀lú wa. Àwọn tà náà wá gbọ́dọ̀ ṣe dáadáa bẹ́ẹ̀, kó ní ìwà dé káwa wá fojú pa òní rẹ̀. Bá a bá ṣe bẹ́ẹ̀, àjọṣepọ̀ yẹn láàfẹ́ ó tẹ̀síwájú ni a sì gbọ́dọ̀ ṣe. Torí bẹ́ẹ̀, wíwá wa, àwọn nǹkan tó sopọ̀ mọ́ nìyẹn tó pọ̀ ta wí díẹ̀ ń bẹ lónìí. Bàbá wa Imam, a kí yín, ẹ kú oríire.
Alhamdulillah.
Àdúrà lèmi fẹ́ ṣe fún yín, torí pé ẹni tó bá jókòó láàyè tẹ́ wà yẹn ló mọ̀ túmọ̀ àyè tẹ́ jókòó. Ẹni tó náà bá jókòó ń bẹ̀ ní ó mọ ìtumọ̀ àyè tẹ́ jókòó yẹn. Ẹ o, Ọlọ́run ní jẹ́ ó gbóná mọ́ yín.
Àmín.
Àwọn tí máa ṣàmì ọ̀wá.
Àmín.
Ẹ ní dààmú.
Àmín.
Ọkàn yín ó balẹ̀.
Àmín.
Ẹ pẹ̀lú ògbó Ọlọ́run, wàhálà ẹ̀ ní mọ̀ o.
Àmín.
Gbogbo Ìlọrin tẹ́wọ́gbà yín, wọn ò ní padà lẹ́yìn yín.
Àmín.
Gbogbo Ìlọrin tẹ́wọ́gbà yín, wọn ò ní padà lẹ́yìn yín.
Àmín.
Níjọ́ tẹ́mi náà ń joyè, kò sẹ́ni tí ò tẹ́wọ́. Níjọ́ tí mò ń joyè, no dissenting voice at all. Kò sẹ́nìkan tó sọ pé àfẹ́, kò sí. Gbogbo ìlú ni. Èmi gan wò pé àà ó sì á tó báyìí. Ẹ o, pẹ̀lú ògbó Ọlọ́run, n ò ní láwọn ò ṣe mọ́.
Àmín.
Ẹ sì ní ṣìṣe.
Àmín.
Ẹ ní ṣìsọ.
Àmín.
Ẹ ní ṣìrìn.
Àmín.
Wàhálà ò ní bá yín lágbára Ọlọ́run.
Àmín.
Wala la ilaha illallah.
Àmín.
Wala la hawla wala quwwata.
Illa billahi aliyyil azim.
Ẹ wá wo nǹkan, kì í ṣe ìgbà míì wà, kì í ṣe pé èèyàn ṣìrìn fa, èèyàn ò ṣì sọ fa, kì í ṣe pé èèyàn ṣì wàhù, ṣùgbọ́n ẹni tí ọkàn máa bínú ọkàn níyé bínú ti ẹni. Ẹ̀bí ọ̀rọ̀ kan tẹ́nìkan sọ fún mi ń jẹ́ ló ń gbà mọ́ lọ ṣe wá sí kan, bàbá ìmọ́mọ́ ayé náà ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ọlọ́mọdé àṣìsọ mọ́ ni àà ṣíṣì sọ bí igbó. Mo wá bi léèrè páwọn ànábì Ọlọ́run wo ló wálé ayé tí wọn ò bínú wọn tí wọn bá jà, ó ní òsí. Mo ní ṣé wọ́n sì sọ ni? Sáwọn ànábì Ọlọ́run yẹn, ṣé wọ́n sì wàhù ni? Ṣé wọ́n sì rìn ni? Ṣe kìí ẹ̀ kìí ṣe tàìmọ́ ṣe, tàìmọ́ ṣe kọ́. Pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run bá mi dúró tì yín, bàbá ìmọ̀.
Àmín.
Ọlọ́run bá mi dúró tì yín.
Àmín.
Ẹ ò kíní kan tí mi kàn ní ṣe, òun ni pé tí mo sì fẹ́ fi tún kẹ́lòmíì lẹ́kọ̀ọ́ ni pé ká máa fún ìmámù àgbà nímọ̀ràn ní gbangba, kò pọ́n ìmámù yẹn lé. Bí bàbá ìmámù, mo fẹ́ fún yín mọ̀ràn ni o. Ẹ ò bẹ́mi ti wò ń tèmi ní ojú wò yí, bóyá torí pé mi sì jọ méké ni mo fi wò bẹ́ẹ̀. Bàbá ìmámù, mo fún yín mọ̀ràn ní gbangba. Bẹ́ẹ̀ bá fún ìmámù mọ̀ràn, mọ nọ́mbà wọn. Èmi mọ nọ́mbà bàbá ìmámù, èmi àti wọ́n sọ lórí fóònù lẹ́yìn tí wọ́n dáyè. Bí n bá wá nímọ̀ràn fún wọn, ṣé n gbọ́dọ̀ fún wọn nímọ̀ràn yẹn ní abẹ́nú? Mo rò bó ti yé nìsín, wọ́n làbọ̀rọ̀ gbé mọ̀ràn wá orí afẹ́fẹ́. Ẹ̀yin bàbá wa ìmáàmù, èsì ọ̀rọ̀ fún bàbá wa ìmáàmù, àkọ́kọ́ ìmáàmù ńlé. Bí ìmáàmù bá sọ nǹkan tí ẹ rí pé kò ṣe déédéé, ẹ mọ̀dọ̀ bàbá ìmáàmù. A wà wá dùn pé bàbá ìmáàmù, ọ̀rọ̀ kan tó má dàbí pé ẹ wí lánàá tó, èmi àrá díìsì kan tó wí báyìí, èmi àrá àyà kan tó wí báyìí. Bàbá ìmáàmù fúnra wọn làwọn wà á jáde wá pé, nígbà tí wọ́n bá rí pé ntẹ́nìyẹn wí yẹn o, ògidì ọ̀rọ̀ ni. Bí bàbá ìmáàmù bá wá lálàyé lórí ẹ̀gan, wọ́n lè ṣe fún wọn gan tó ṣe pálàyé wọn padà kúnná tó gbọ́n wọn yé dáadáa. Àwọn fúnra wọn náà wà padà jáde pé, ọ̀rọ̀ kan tá a wí lánàá torí pé tá a fi mọ àwọn ẹni Ọlọ́run náà nù. Pé àwọn amàrádìísì kan tó ń tún wí báyìí o. Ẹ̀hẹ́n, òun pọ́n ìmáàmù lé nìyẹn. Ṣùgbọ́n kó wá bọ́ gbangba, èsì ọ̀rọ̀ fún ìmáàmù, àmọ̀ràn fún ìmáàmù, lọ́dọ̀ tèmi kò kún tó, pàtàkì jùlọ téèyàn bá wà nírú àyè tó tóbi báyìí. Torí pé àyè tóbi, lèmi ò fi nímọ̀ràn kankan ju kí n kàn ṣàdúrà fún yín lọ. Bí n bá wá ní ìmọ̀ràn kan, èmi àti yín á jọ máa sọ, torí mo ní ìmọ̀ràn tó pọ̀ gan o. Ṣùgbọ́n nǹkan ní wí gbangba ni. Ẹ ti mọ̀ pé èmi gbọ́dọ̀ ní ìmọ̀ràn tó pọ̀. Ẹ ti mọ̀ pé mo gbọ́dọ̀ ní. Ẹ̀hẹ́n. So, àdúrà lèmi ó ṣe fún yín. Àdúrà alákọ̀ọ́kọ́, òun ni pé Ọlọ́run máa tọ́ yín sọ́nà.
Àmín.
Ẹ ní ṣìṣe.
Àmín.
Àdúrà àkọ́kọ́ nù. Àdúrà ẹlẹ́ẹ̀kejì, ẹ̀mí yín ó gùn.
Àmín.
Bí ẹdẹ́ ìnísìn bí a máa ń sọ pé kọ́lọ̀ ń jẹ́ lárísìkí, ẹ akàn tó ń béèrè àlékún ni ó ti dé. Ní àbá ti dé bí bẹ́ẹ̀ bí ẹdẹ́, àrísìkí ṣe kí ni o?
Ó ti dé.
Wọ́n tẹ́ ìjáde láyé, wọ́n máa bùn yín lọ́kọ̀ ni. Wọ́n máa bùn yín lọ́kọ̀ ni. Mo rò bó jẹ́ nísìn, wọ́n kọ́lé fún yín ni. Gbogbo nǹkan wọ́n máa fún yín, wọ́n ra aṣọ fún yín, wọ́n ra bàtà fún yín, wọ́n ra fìlà fún yín. Kódà wọn a tún máa ra àwọn àwọ̀tẹ́lẹ̀ fún yàn. Ẹ kò jù bẹ́ẹ̀ lọ, kò sí tí wọ́n fún màmù. Gbogbo ẹni, kódà wọ́n máa fún yín lóúnjẹ, wọ́n máa bùn yín lówó, gbogbo ẹ̀ lẹ́ẹ̀ máa rí. So, àrísìkí ti dé, ẹ̀hẹ́n, ara ẹnu yà, bẹ́ẹ̀ náà ti bùn mí ní ìsìn. Ṣé ẹ ti bùn èmi ní ìsìn? Ẹ̀hẹ́n, bí bóyá máa bùn ẹ̀yin náà nù, kò jù bẹ́ẹ̀ lọ. So, pẹ̀lú ògo Ọlọ́run wọ́n máa fún yín.
Àmín.
Àwọn tí wọ́n sì máa fún yín ọ̀jẹ̀ ni re.
Àmín.
Tí ò ní já wọn tí wọ́n máa sọ pé ìbá wa la fún ní nǹkan báyìí. Ẹ o, ẹ̀yin lẹ́ẹ̀ máa sọ pé wọ́n fún wa, àwọn kọ́ ni wọ́n máa sọ pé àwa la fún.
Àmín.
Torí pé èyàn náà dá. Ẹ, àbẹ́ rí, tí ìbá ṣe àwa ni ọkọ̀ tó gùn, a ò ṣe dáadáa mọ́nù. Ṣùgbọ́n bí màmú bá jáde pé ṣe ọ̀rọ̀kọ̀ tí mo gbé jáde yìí, á ọpẹ́lọpẹ́ lágbájá, èyàn lọ́dà. Bàbá Al-Khalifa Mọ̀súrù Èjìdí, Ọlọ́run jẹ́ ó dáa fún wọn.
Àmín.
Ẹ ṣàmín dáadáa.
Àmín.
Àìmọye nǹkan rẹ́rẹ́rẹ́ ni wọ́n ti ṣe fáwa, wọn ò sì wí fẹ́ dọ́lọ́ nǹkan rí. Èmi lèmi kàn máa sọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, yín kàn wí kinní kan lẹ́ẹ̀kọ̀ọ̀kan, wọ́n tún wá máa jápá mọ́nú bí wọ́n wà pé ta ń rán màmú iṣẹ́ nítorí Ọlọ́run.
Ojú olóore.
Irú àwọn ẹni re bẹ́ẹ̀ tí wọ́n dá bẹ́ẹ̀, Ọlọ́run ó darí wọn sí.
Àmín.
Àlùbáríkà la haula.
Wala quwwata illa billahi.
Àdúrà alákọ̀ọ́kọ́ nù, kọ́lọ́run tọ́ yín sọ́nà.
Àmín.
Kọ́lọ́run má jẹ́ ẹ ṣìṣe.
Àmín.
Àdúrà ẹlẹ́ẹ̀kejì, òun ni pé Ọlọ́run jẹ́ mi yín ó gùn.
Àmín.
Ẹ ò pẹ̀lọ́pọ̀ àlàáfíà.
Àmín.
Mo ṣàdúrà kan jímọ̀, mo ti sọ wájú ọba yín tuntun sọ. Mo ṣe ń jímọ̀ l'Ógbómọ̀ṣọ́, ṣùgbọ́n ẹ̀ ní gbọ́ torí pé àgbé sórí agbágbé. Lára àwọn ẹ̀kọ́ ní àìmọye nǹkan láti sọ nípa ìmáàmù ní jímọ̀ ní mọ́sálásí l'Ógbómọ̀ṣọ́, àgbé sórí agbágbé torí bá a bá ti gbé bẹ́ẹ̀ níṣẹ́, ìmáàmù Ògbómọ̀ṣọ́ tó ìmáàmù Ìlọrin, ìmáàmù Ògbómọ̀ṣọ́ tó ìmáàmù Ìlọrin. Ẹ ti rí, ẹ sì mọ̀ pé ìmáàmù Ògbómọ̀ṣọ́ máa ń trend gan. Àìbẹ́ẹ̀kọ́, gbogbo ẹni tó bá fẹ́ káyé mọ òun nísìn, ìkan ní ó ṣe nínú méjèèjì, nínú kọ́ máa bú ìmáàmù Ògbómọ̀ṣọ́ àbí kọ́ máa yìn ayé ọmọ báwọn. Mo rò pé ti yé. So àdúrà yẹn ni pé pẹ̀lú ògbó Ọlọ́run lójú ẹ̀mí tèmi yìí o, Ọlọ́run ò ní jẹ́ wọ́n jẹ ìmáàmù Ìlọrin mi. Èmi lèmi wí o, bẹ́ẹ̀mi ti fẹ́ mo wí o. Lójú ẹ̀mí tèmi, Yunus ibn Talha Olúṣínà Ayílára ẹlẹ́ẹ̀kejì, tí mò ń jẹ́ ìmáàmù ẹlẹ́kẹtàlá l'Ógbómọ̀ṣọ́, bí bàbá wa ìmáàmù Ìlọrin tòní náà ṣe ń jẹ́ ìmáàmù ẹlẹ́kẹtàlá Ìlọrin. Ẹ o, lójú ẹ̀mí tèmi yìí o, Ọlọ́run ò ní jẹ́ wọ́n jẹ ìmáàmù Ìlọrin mi. Torí pé àyè tí bàbá ìmáàmù ń bẹ yìí ó tóbi, ṣùgbọ́n lọ́jọ́ orí bàbá gbé sẹ́gbẹ̀ ara wọn, mo gbàjọ́ bí ijọ́ méjì. Gbàtẹ́mi pé 40 ni mo di ìmáàmù, àwọn di ìmáàmù 42, èmi ti wá di 45 báyìí ní ìsìn, àwọn wà ní 42. Bí n bá wá sọ pé kí n mọ sàárè wọn, in tí mò ń sọ ni pé ẹni tí wọ́n bí lémi kí n mọ sàárè rẹ̀, torí ẹni tí wọ́n bí lémi náà gangan 42 ní báyìí. Àbí n bá wá ní kí n mọ sàárè tí wọn, in tí mò ń sọ ni pé ẹni tí wọ́n bí lémi kí n mọ sàárè rẹ̀. Ah! Lójú ẹ̀mí tèmi tèmi jókòó yìí o, Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n tún jẹ ìmáàmù Ìlọrin mi.
Àmín.
Ẹ̀ kí wá ṣe pé mi ní ó tètè kú o, ẹ̀mí mi ogun pọ̀ gan. Níjọ́ tèmi di ìmáàmù l'Ógbómọ̀ṣọ́ tí wọ́n wé mi ńlá wà ní, mo sọ pé 80 ni mo fẹ́ lò lórí ààyè ni o, yóò àkún ọjọ́ tí mo ti lò tẹ́lẹ̀, yóò fi jẹ́ 120. Kódà wọ́n lọ́rọ̀ yẹn náà pé ó tún bí àwọn kan nú ebi tí mo fẹ́ mo tọrọ. Mo rò pé ti yé, mo sì ṣẹ̀ṣẹ̀ lo 4 àtoṣù díẹ̀ ni, ó sì kú bí 70, 76 lẹ́ẹ̀pẹ́ báhùn. Ó kú bí 76. Nígbà tí n bá lo 80 tèmi tán tí mo kángára mi tí mo lọ, kí bàbá ìmáàmù káwọn lọ 100. Mo rò pé tí ẹ́ ní ìsìn kún tò ní ní o. Níjọ́ tí wọ́n bá wá ń ṣe jànáza tèmi, bàbá ìmáàmù Ìlọrin ó wà wá. Ọ̀rọ̀ tá ń sọ lónìí, bàbá ìmáàmù ó wà tó sọ. Ẹ bá ti ń fi orí nù, Ọlọ́run kó má ṣe jẹ́ orí bẹ́ẹ̀. Wala la ilaha illallah. Sọ pé sayaftahu Allahu abwabal ula guliqat.
Sayaftahu Allahu abwabal ula guliqat.
Bàbá ìmáàmù, fayamlahul khayru wal ihsanu duniyaka.
Fayamla'ul khayru wal ihsanu duniyaka.
Fasawfa yu'tika ma tarda bihi abadan.
Fasawfa yu'tika ma tarda bihi abadan.
Bàbá ìmáàmù, alam yajidika yatiman thumma awaka.
Alam yajidika yatiman thumma awaka.
Gbogbo ń tàwí ti yí bàbá ìmáàmù.
Sayaftahu Allahu abwabal ula guliqat.
Ẹjọ́ ẹ ṣàmì dáadáa.
Fayamla'ul khayru wal ihsanu duniyaka. Fayamla'ul khayru wal ihsanu duniyaka.
Bàbá ìmáàmù, fasawfa yu'tika ma tarda bihi abadan.
Fasawfa yu'tika ma tarda bihi abadan.
Alam yajidika yatiman
thumma awaka. Alam yajidika yatiman thumma awaka.
Àrówó náà sọ pé bàbá ìmáàmù kò ní dẹkùn lọ́la.
Àmín.
Kún lọ́la.
Àmín.
Gbogbo ohun tó jẹ́
ìdùnnú òní kò
ní dẹkùn lọ́la.
Àmín Ọlọ́run kò ní dẹkùn lọ́la. Àmín. Kò ní dẹ́kun lọ́la. Àmín. Gbogbo ohun tó jẹ́ ìdùnnú òní
Kò ní dẹ́kun lọ́la.
Bàbá ìmámù, ayé ò ní mú yín.
Àmín Ọlọ́run.
Ayé ò ní mú yín.
Àmín.
Ọ̀tá ò ní jèrè
tó bá ní ẹkún.
Mọ́tò ní tẹ́gbìn
mọ́lẹ̀ kó ṣẹ̀jẹ̀, omi ayé kò ní gbé yín lọ, kò ní dẹ́kun lọ́la. Àmín. Kò ní dẹ́kun lọ́la. Àmín.
Ní èsè
Gbogbo ohun tó jẹ́ ìdùnnú òní kò ní dẹ́kun lọ́la. Àmín.
Kò ní wọnú ayé yín.
Àmín Ọlọ́run.
Kò ní wọnú ayé yín.
Àmín.
Ikú òjijì
tí ń wọlé ọlá.
Àrùn òjijì
tí rọpá rọ̀ṣẹ̀ o.
Ogun kò sówó
kò sálàáfíà.
Kò ní wọnú ayé yín.
Àmín Ọlọ́run kò ní dẹ́kun lọ́la. Àmín. Kò ní dẹ́kun lọ́la. Àmín. Gbogbo ohun tó jẹ́ ìdùnnú òní kò ní dẹ́kun lọ́la. Àmín.
Bàbá ìmáàmù, kò ní wọnú ayé yìí.
Àmín Ọlọ́run.
Kò má máa ní jẹ́yìn.
Àmín.
Kò má máa ní jẹ́yìn.
Àmín.
Tọ́ bá kí gbé wèrè tí wọjà, kò má máa ní jẹ́yìn.
Àmín Ọlọ́run kò ní dẹ́kun lọ́la. Àmín. Kò ní dẹ́kun lọ́la. Àmín. Gbogbo ohun tó jẹ́ ìdùnnú òní kò ní dẹ́kun lọ́la. Àmín.
Wákà àkọ́kọ́ nù.
Hayyakumullah.
Ẹlẹ́ ṣáṣe sùúrù, Ọlọ́run jẹ́ ó dáa fẹ́yìn náà. Ẹ ṣáṣe sùúrù. Wọ́n èé fún mọ́mú àgbà ní táìmù tẹ́lẹ̀. Bí wọ́n bá jẹ́ mọ́mú àgbà ní sọ̀rọ̀, wọ́n máa sọ̀rọ̀ lọ ní. Wọ́n èé fún wọn táìmù. Ṣùgbọ́n ojú pòfẹ́sọ̀ nìkan tì mí. Ojú wọn ní tì mí ni. Mo fẹ́ dá wákà kan, ó ti wá fẹ́ sá lọ. Ó yá wá rán mi létí. Ẹ̀hẹ́n, mo ti rántí báyìí ní ìsìn. Ṣe rí ìgbà tá a fẹ́ kò lé, a fẹ́ kò lé ni o. Barrister wa sọ fún mi pé wákà kan wà tí mi máa dá fúnra mi, wọ́n máa dá fúnra mi. Wọ́n wá ní tí n bá débí o, kí n dá fún yín o, ń wà á dá. Tó Ògbómọ̀ṣọ́ láwà á lò torí ẹ mọ̀ pé ó sì jọra wọn náà, bára wọn mú.
Bẹ́ẹ̀ ni, 13
Èmi ni mọ́mú ẹlẹ́kẹtàlá, ẹ̀yin náà ni mọ́mú ẹlẹ́kẹtàlá, ó bá máa bí ọba mú.
Ó bára wọn.
Sọ pé á tù ẹ́ lára.
Lára.
Ò ní sọ pé ẹ́, ò ní sọ pé ẹ́, wọ́n lọ sọ ìmọ́mú àgbà lójókòó.
Àyàkùnmúlà, á tún yìí lára.
Orí ẹ pé ọwá ń sọ pé ọgbà jẹ́. Má ṣe bẹ́ẹ̀ mọ́ jẹ́ mi o, má ṣe bẹ́ẹ̀, ẹ má bínú, kò ní ṣe bẹ́ẹ̀ mọ́ jẹ́ mi.
Ànàkùnmúlà.
Á tù yín lára.
Lára.
Bàbá ìmámù, àrọ̀ yín lọ́rùn.
Lọ́rùn.
Bàbá ìmámù àgbà, á tù yín lára o.
Lára o.
Àrọ̀ yín lọ́rùn.
Lọ́rùn.
Àsìkò tí ẹ joyè yìí,
Á tù yín lára. Àmín, á tù yín lára.
Àrọ̀ yín lọ́rùn.
Á tù yín
Á tù yín lára. Àrọ̀ yín lọ́rùn.
Àsìkò tí ẹ joyè yìí, á tù yín lára.
Torí pé bàbá wa ìmámù àná,
ó tù wọ́n lára.
Ìmámù àná l'Ógbómọ̀ṣọ́ nù o, ìmámù wa níjẹta,
ó tù wọ́n lára.
Ìmámù wa níjẹrin,
ó tù wọ́n lára.
Ìmámù wa níjàrún,
ó tù wọ́n lára.
Ìmámù wa níjẹfà,
ó tù wọ́n lára.
Ìmámù wa níjèje,
ó tù wọ́n lára.
Ìmáàmù.
Wa níjẹ̀jọ́.
Ó tù wọ́n lára.
Ìmáàmù wa níjẹ̀sán.
Ó tù wọ́n lára.
Ìmáàmù wa níjẹ̀wá.
Ó tù wọ́n lára.
Ìmáàmù ẹlẹ́kọ̀ọ̀kànlá.
Ó tù wọ́n lára.
Ìmáàmù ẹlẹ́kejìlá.
Ó tù wọ́n lára.
Èmi gangan fúnra mi, ìmáàmù ẹlẹ́kẹtàlá.
Ó tù yín lára. Àsìkò tí ẹ joyè yìí, á tù yín lára.
Farabalẹ̀, bàbá wa ìmáàmù.
Àyàkùnlá.
13 13 lèmi àti yín.
Àyàkùnlá.
14 ò ní tètè dé.
Àmín.
LÓgbómọ̀ṣọ́ 14 14, wọ́n lè má tí ì bí. 14, wọ́n lè má tí ì ṣe kí ni? Wọ́n lè má tí ì bí. Pẹ̀lú òwẹ́ 14 ti lọrin náà, wọ́n ètí ìbí. 14 tó Ògbómọ̀ṣọ́, wọ́n èbí, yọ́ ṣẹ̀ṣẹ̀ wáyé ni. 14 ti lọrin náà, wọ́n ètí ìbí, wọ́n ṣẹ̀ṣẹ̀ bí ni. Ọlọ́wọ́ jẹ́ lò tí ó pẹ̀. Wala láháùlà.
Wala quwwata illa billahi aliyyil azim.
Láháùlà.
Wala quwwata illa billahi aliyyil azim.
Mo wá nínú.